Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tó bá fi ọkọ, ó máa bá yé ọkọ yẹn jẹ́. Lady Jọkẹ́ yẹn àti ìkejì yẹn Dáìsí. Anybody tó bá rí pé ó ní liver àti fi rí page ẹ̀, phone number, address ẹ̀, comment ní Gistlover. Ẹni yẹn tó bá ṣoríire lẹ́gbẹ̀ẹ́, á mú ẹ wálẹ̀. Ẹni yẹn á mú ẹ wálẹ̀, gbàgbé ẹ. Ẹni yẹn á mú ìyá ẹ wálẹ̀. Tó bá ti rí anybody, kò sí bẹ́ẹ̀ ni ẹ ṣe lè nice tó lójú ayé, gbàgbé ẹ. Tí rí ayọ̀ yẹn bá dé, ẹni yẹn á mú ẹ wálẹ̀. Mi ì rí comment àwọn ará Facebook o, mi mọ̀ bóyá wà bẹ́ẹ̀ kan. Ẹni yẹn á mú ẹ wálẹ̀. Elizabeth Sefi iṣẹ́ wa. Àwọn èèyàn kan wà tí mo mọ̀ tó máa ń comment lọ́dọ̀ Gistlover nísìn. Wàláì, ayé mi, èmi kọ́ mi tún celebrate wọn mọ́. Once I see, ẹ wo ìgbà tí Gistlover ń bá yé àwọn èèyàn jẹ́, àwọn Yorùbá celebrity ló kún bẹ́ẹ̀ ju o. Nígbà tí Gistlover ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àwọn English celebrities máa ń lọ. Later, àwọn English celebrities wọ́n withdraw. Wọ́n lè máa lo fake account o. Ohun tó mú ẹ tó ṣe ìjọ tó ti wá blog Ìyá Àbèjì film industry, gbogbo wa bọ́ síta. Ọjọ́ tí Gistlover blog Ìyá Àbèjì film industry, gbogbo wa bọ́, the same people tó jẹ́ pọ́njọ máa ń join ìnáwó pọ̀ láti pa àwọn ẹlòmíì. Is Facebook not work? Ó ń ṣiṣẹ́. Let's back to Facebook. Facebook wà on now. Facebook wà on. Àwa ò lo fake life. Àwa ò lo fake life. Ẹ lọ wo ọmọ mi every birthday, ẹ lọ wò ó. Àwa ò dẹ̀ ní purọ́ fún yín bí. Ẹnu ẹ wo lórí burúkú ọmọ, ẹ wo bó erí, ẹ wo ọmọ olórí ẹdùn ọ̀pá àwọn ọ̀yẹ́ ẹ ṣiṣẹ́ aburú, ẹ wò ó. Phone number ẹ wà, wọ́n fún address àti postal code ilé ẹ̀ sí orí Gistlover. Ẹ mọ̀ pé lórí burúkú lọmọ eléyìí. Àwọn ọ̀yá eléyìí ti ṣaburú, láburú ṣe kàn án. Àwọn ọ̀yá ẹ̀ ti ṣẹ̀sín, òun ló ṣe dèrò mọ́ṣúárì. Mi ò kàn lè imagine obìnrin ẹgbẹ́ mi tó ń ṣe business ẹ̀. Ìwọ náà ló ń ṣe business tó bá dùn fún ẹ nínú business ẹ̀, why tó ṣe fi business ti tiẹ̀, phone number, postcode àti address ilé ẹ̀? Tèmi bá jẹ́ ẹni bí ẹni aburú, ṣé mi ò lè wá ká ẹ mọ́bẹ̀ ni? Tí n bá jẹ́ ẹni aburú, bọ́ mi nídìí ẹ tó ráburú ti kọlu ẹ already. Mi nídàá ti ṣe kankan sí ẹ, mi nídàá ti fọlọ́pàá mú ẹ. Mo sọ pé mi ní interest inú ọlọ́pàá mọ́. Ó rí pé èṣù ló tì ẹ́, ó rí pé èpè ló já ẹ, ó rí pé ògùn ló mú ẹ, ó rí pé ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ló yọ ẹ gẹ̀rẹ̀. Irú wọn sì náà máa ṣàgùn sí ẹ, wọ́n máa address ẹ, wọ́n mọ phone number ẹ, wọ́n lá picture ẹ lọ́wọ́, wọ́n kọ́ ṣàgùn sí ẹ, wàá kọ̀ ké látojú oorun, ó tán fún ẹ nìyẹn. All because o lọ sọ́dọ̀ Gistlover. Gistlover tó dẹ̀ lọ sọ́dọ̀ ẹ̀ kò gbójú jáde. Ìjọ tẹ́sábọ̀dù tí ń ṣorí burúkú ẹ̀rí lọ́nà Nàìjíríà rí. Dọ̀kásì tó wá ṣàbàyà gbangba, ilé ọ̀gẹ́rẹ́ mu àbí òmu. Dọ̀kásì dà lẹ́ni? Dọ̀kásì ti dẹni àná. Gistlover dà lẹ́ni? Gistlover ti dẹni àná. Sọjí dà lẹ́ni? Àwọn tó dìde ogun sí mi lẹ́ni, tó dìde ogun sí mi lánàá, àwọn dà lẹ́ni? Tó bá rò pé kò sí oògùn àbí wọn kì í bá yéèyàn jẹ́, má ṣèyàn. Tó bá ṣèyàn, wọn á bà tiẹ̀ jẹ́ for real. Àwọn ará Tom Jones dà lẹ́ni? Àwọn ará Tom Jones dà? Their faces is on internet, their children will watch it. Àwọn ìyàwó ọmọ wọn, àwọn ọkọ ọmọ wọn, àwọn ẹbí wọn. Do you know how many èèyàn tó máa lo kinní yẹn against àwọn ọmọ wọn? Gbogbo àwọn tẹ́rí tójú wọn jáde nínú case Tom Jones yẹn.
Is why mo ṣe máa ń like àwọn fúnra náà máa ń report video yẹn. Èmi lẹ sọ pé mo jalè, èmi tí mo jalè gangan mo ń post yẹn, and I will continue to post that video. Bàbá Sùwé ńgbà yẹn náà, wọ́n ló gbé cocaine. Bàbá yẹn sọ́fà tó fi kú ni. Ìjọba London APC wọn ò clear fún wa bóyá tòótọ́ ni bàbá Sùwé jí ó gbé cocaine àbí kò gbé cocaine. Tó bá wá yá, ẹ sọ pé terrorist wà nílùú. Táwọn ọmọ bàbá Sùwé bá dìde lọ́la tí wọ́n bẹ̀ sí ní gba ẹ̀san tẹ́ ẹ ṣe fún bàbá wọn kọ́. Táwọn ọmọ bàbá Sùwé bá dìde lọ́la, because nǹkan tẹ́ ṣe fún bàbá Sùwé yẹn, bí rárá ni bóyá òótọ́ ni àmọ́ ẹ ti ní Lizzy náà ń sìn, ó lọ jí 91,000 nínú Ìdúmọ̀tà. Tí mi ò bá pọ̀ ṣú ẹ̀ dáadáa báyìí, wọ́n ní àtúntọ́ ló jalè, orí pọ́n sáré àgbọ̀ kankan mọ́ pa case yẹn, àtúntọ́ ló jalè, wọ́n bò ó ni, wọ́n sáré bò ó ni, àbí bẹ́ẹ̀ kọ́? Mo gbọ́dọ̀ pariwo ẹ̀ síta pé ìjọba APC Lagos State ló da ọwọ́ bò ó for reason best known to them. Àwa la àmẹ́ni tí wọ́n ń dáwọ́ bò. I want the whole world to know pé my hands are clean. Àbí ibi tẹ́ rò pé nǹkan ti ṣẹlẹ̀ sí mi ní Ìdúmọ̀tà yẹn, that place is cursed for the rest of your life. Ibi Tom Jones yẹn, èpè àti ègún ti wà níbẹ̀ títí ayérayé. Ó easy fún yín láti rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n ọdún 7. Kí lẹ̀ ń dọwọ́ bò? Kí lẹ̀ ń dọwọ́ bò tẹ́ ẹ fi ní káwọn ará Tom Jones máa lọ? Tálẹ̀ ẹ̀fẹ́ kó kà, tálẹ̀ ẹ̀fẹ́ kíyà jẹ tó máa sáré ẹni tó ródán yẹn. Àbí inú Tom Jones àti bàbá Ìjẹ̀ṣà, case wo ló wà sensitive jù? Ìjọ kan máa yẹn náà get freedom, I get freedom. Bẹ́ẹ̀ ṣe ń fọwọ́ ara yín build terrorist nílùú nìyẹn. When justice means nothing to you, when you fail to clear the names of the victims, the victims will pass that story to another generation, to another generation, to another generation. And one day, a generation will wake up and said, "No, I want to take revenge." Any party, any political party that use broom to sweep crime under the carpet, I'm against them. Mi ò gbà tiwọn. Ta lẹ̀ ń bò? Ta lẹ̀ ń fọwọ́ bò? Kí ló dé tó pé nǹkan táwọn ará Tom Jones sọ ní TVC sọ, làwọn ọmọ Gistlover ń sọ? Ẹ̀yin Lagos State under APC, ẹ̀dẹ̀ bo kinní yẹn mọ́lẹ̀. Ṣé òun tẹ́ fẹ́ fìgbálẹ̀ yín ṣe fún wa nìyẹn? Òun tẹ́ fẹ́ fìgbálẹ̀ yín ṣe nìyẹn? Ìgbálẹ̀ tó yẹ kẹ́ fi fọ̀lú mọ́, ẹ wá fi gbá àwọn cases, àwọn sensitive cases tó lè lead sí terrorism in future. Go and check history of American shootings. Go and check history. Go and check history of American shootings. Go and check history of Americas pé wọ́n lọ involve. Kí ló mú àwọn Afghanistan, àwọn gbá, àwọn àwo? Wọ́n ti ṣẹ̀ṣẹ̀ míì ti pẹ́, wọ́n ti ṣẹ̀ṣẹ̀ míì ti pẹ́ ti pẹ́. Àwọn ọmọ ọmọ, there was a guy lamẹ́ríkà, ó gbé ìbọn, ó dẹ̀ lọ sí school, ó dẹ̀ lọ pa àwọn ọmọ rẹpẹtẹ. Ìgbà tán detain ẹ̀, ó mọ̀ kan tó sọ ló wo àwọn tó máa ń gbé bọ́ǹbù sára yẹn. Go and read their history. Àwọn ọmọ àwọn ẹ̀dá tán ti ṣaburú fún rí ni tó wá gba revenge. Suicide bombers. Go and check their history. Go and check their history. What they've done so far in this Lagos State, it has created future terrorism for Nigeria and for this state.
Àbí ẹ káyàn máa rin ọjà, ẹ ló jí ₦91,000, ẹ wá mú case yẹn, ẹ jù dànù ní court. Ẹ wá ní ẹ pẹ́pẹ́sẹ́, ẹ wọn ọlọ́pàá ò mú fídíò sí, but àwa kọ appeal now. Àwọn ọmọ, gbogbo àwọn ọmọ tó ní phone number, tó ní office, tó ní house address lórí Gistlover, kí lẹ ti ṣe láti fi òtítọ́ hàn wọ́n? It's not necessary you arrest them. You can pick them up, tell them the truth, ask them. Ẹ̀yin náà ẹ̀ wò ó sìn, wọ́n mú yín, ẹ lọ comment lọ́dà Gistlover. Tá bá gbé yín lọ sẹ́wọ̀n sí Gistlover máa wá bí. Then ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ tó sọ yìí, can you give us evidence? Let them feel sober. If they need to go for rehabilitation, I believe it's high time the government start picking the Gistlover commentators. They should take them to rehabilitation. Wẹ́ẹ̀ ní ṣe òtí ìjọ́ tí gbogbo kìnìyàn bá dojú kọ yín, tẹ wá sáré kàbàkàbà tẹ́ rí mú mọ́. Báwo ni wọ́n máa ní mo jí díúdò inú ti tèmi? Mo máa nídìí owó, ẹ̀yin ọmọ Ọlọ́run. Mo nídìí owó ju federal lọ. Bí mo ṣe wà, kò sí ₦1,000 l'account mi, wọ́n ń kọ bọ̀, kò sí. Mo ní project. You love my hair, thank you. I dey sell am, shey you go buy? If you want to buy hair, DM me. Gbogbo business mo ń ṣe. Bá mi pàrí kẹ́kọ̀ọ́ bá ń gbé oil mi. N tó bá mú mi tí mo ní kẹ́ wá ra lẹ̀ 75,000, 75,000 discount. Mo ní ká ṣe ní 75,000, 75 discount, sorry. Ẹ ṣàmọ̀ pé nǹkan yẹn ó lágbára gan. Ńgbà tí Amẹ́ríkà ń ṣe ń gbà yẹn, tó ń ṣe ń gbà yẹn, tó ń ṣe ń gbà yẹn, ó ń dùn mọ́ wọn. Amẹ́ríkà tó ní kẹ́ ẹ má na ọmọ wọn, mọ tó ń ṣe. Àwọn ọmọ ẹ̀ ṣáà náà kó síbi kan tó fi ń tẹ̀sí ògùn lẹ́yìn. Ajé àbẹ̀bí ọ̀kìn ṣe tó máa ń kí wọn má defend ara èèyàn, a máa defend ara wa. Ṣé mo purọ́ ni? Ìlú tí ò bá ti sẹ́ṣẹ̀ kò sófin bẹ́ẹ̀. Ìlú tí ò bá ti sófin kò sẹ́ṣẹ̀ bẹ́ẹ̀. Even Gistlover lately, Gistlover ti ń fúnra ẹ̀ ní brain. Tí Gistlover bá post, á fi fake account, ó lè lọ fi comment, ó dẹ̀ máa privatize ẹ̀. Esabod lórí ibú, your boss Esabod òdẹ̀ mà nìyẹn, olórí burúkú nìyẹn. Wọ́n pe woman kan lé Elizabeth yẹn fún jẹ lánàá. Ẹ wò gbẹ̀yìn Esabod, ẹ wò bẹ́ Esabod ṣe kù kí lórí bí ebolo. Ǹjẹ́ ilé mọ̀ báyé Esabod lè padà bàjẹ́, báyé Gistlover lè padà bàjẹ́? Ṣẹ́yìn mọ̀ Dọ̀kásì wá dewúrẹ́ jẹléjẹlé, ó dàgùntàn jẹmọ̀jẹmọ̀, ó dà láàmú tó ń jẹlẹ́gbẹ́ ògiri, all because they don't want to work. How can someone be blackmailing someone to eat? Mi ò rí rí, Nàìjíríà nìkan mo ti rí. How can you throw out a criminal case that involved a celebrity and you carry Baba Ijesha, abi you take him to prison? He appealed, you said no, but the one at Idumota, you remove it. Why is it that Baba Ijesha case that involved Gistlover that you sentence, why is it that when another case now involve Gistlover at Idumota, you remove the case? Ọlá ni máa ṣe yẹn. Eh? The case that involve Gistlover, you send the person to prison. The case that now against Gistlover, you throw it out of the court. Ṣé nǹkan tá a promise àwọn èèyàn bá fẹ́ fi gbálẹ̀ wá ṣe nìyẹn? And so boldly done. Gistlover máa, tí Gistlover bá ń sọ̀rọ̀, ó máa ha bí ẹni tó ní kọ́kọ́rọ́ prison lọ́wọ́ ni. Gistlover tó bá ń sọ̀rọ̀, á máa bó bí ẹni tó ní kọ́kọ́rọ́ prison, máa pé òun lè tí anybody mọ́lé.
Ẹ̀ tóun bá pàṣẹ fún wọn ní Nàìjíríà pé kán tì mọ́lé nìkan tì mọ́lé. The case that involve Baba Ijesha and Gistlover, ẹ̀ràn lẹ́wọ̀n, ó appeal, ẹni kó máa lọ ẹ̀wọ̀n. Now a case that against Gistlover Nidumata Tom Jones, you remove it. The case did not even spend a month in court. The case started February 5. They were arraigned February 8 or 7 about or thereabout. And you knock out the case March 15. Ah, ìbá yín o, òkòkò mẹ́kùn ògbé màlúù wò tí ògbé màlúù mi tiwotiwo. It was March 15 they strike it out.
Yeah, it was adjourned from February to March.
So sitting kan péré or sitting méjì péré la ní tó fi strike ẹ̀.
First one arraignment.
Bàbá Ìjẹ̀ṣà kẹ̀dẹ̀ ní tí ó wà controversial, tí wọn pé controversy wà ńbẹ̀. Wọ́n sọ wípé Bàbá Ìjẹ̀ṣà ó dó ọmọ yẹn, kò dó, under age ni, under age kọ́. Wọ́n ní sperm Bàbá Ìjẹ̀ṣà kan náà bá lóbó ọmọ yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ yẹn ti wà ní 21 years àtàgbà yẹn. Ẹ wá rí pé ẹ ó ti do tipẹ́tipẹ́. Ó kọ́kọ́ lo months nínú police cell, ó kọ́kọ́ lo months lọ́dọ̀ ọlọ́pàá, á lò tó 2 months àbí one month thereabout. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n ní kó lọlé. Lẹ́yìn ìgbà wọ́n ní kó lọlé, wọ́n tì mẹ́wọ̀n ní straight. Ó tún lọ fábì lọ́ tì mẹ́wọ̀n. Now eléyìí tó ní ṣe pẹ̀lú Tom Jones, àbí a kò lọ sí kóòtù méjì péré. Ọjọ́ tó yẹ kó sọ́mọ lady tó kọ́kọ́ gba owó alákọ̀ọ́kọ́, wọ́n dẹ̀ nìkan máa lọ. Tó bá jẹ́ pé mo lọ gbọ́kànlé ọlọ́pàá kí n má bẹ́ sí ara mi rìn spiritually, bí àwọn olórí burúkú yẹn ṣe máa máa tajà nínú Tom Jones yẹn, tó máa ṣe bí alánà, wọ́n máa ṣe bí olónìí, wọ́n máa ṣe pọ́nà ti gbàdúrà wọn. Tó yẹ pé mi ò bẹ́ sí ara mi sókè tètè gbàdúrà sọ́lọ́run kó máa bá mi wá gòdì àtowó tán ní mo jí kiri. That is why I always tell you guys, do more spiritual. Àwọn ọmọ olórí burúkú tó ní mo jí dídò yìí, tẹ́ ẹ bá súnmọ́ wọn ní family, ẹ̀yin ẹbí wọn lè rè the next one month, wọ́n á sọ fún páyé àwọn ti bàjẹ́. Jọ sọ fún mi, àwọn tó wá fún Lizzy dà lórí social media, àwọn dà lẹ́nìí, àwọn dà lẹ́nìí. Ẹ́ lady kan sọ wípé looks like Lizzy, but thank God, ìyẹn wàá mọ̀ pé ọkọ ẹ̀ free, ọkọ ẹ̀ mọ́ bọ̀. Eléyìí sọ pé ó fojú jọ Lizzy, so Lizzy ló lọ jí dildo. Gistlover tí ò dárúkọ mi, ó mọ tó kọlu, ó mọ tó kọlu àwọn ọmọ ẹ̀, ó mọ tó kọlu gbésí ayé ẹ̀, ó mọ reason tí Gistlover ra fi ń wò mí látọ̀kan. Kí lẹ́ sábọ̀dù ni mo ṣe ná? Ok, ó post Ìdúmọ̀tà, kí ló wá ló ṣẹlẹ̀? Ṣẹ́ sábọ̀dù ó post Ìdúmọ̀tà pé mo lọ jalè, pé lóòótọ́ ló ṣẹlẹ̀. Ó yà wò ń kọ́ ló máa sọ fún wa pé lóòótọ́ ló ṣẹlẹ̀. Èwo mo láìké eléyìí fún mi. Ìyá, èwo ni kí n tú àdírẹ́sì ẹ fún gbogbo tí mo fẹ́ àdírẹ́sì ẹ?
Ó wà ní DM.
Ẹ kí ló sọ?
Mi fẹ́ dárúkọ ní pé in case tó bá pẹ̀ fẹ́.
Èwo ni elé? Ó kùnà ẹ̀ fún mi ní.
Pé bá pẹ̀ fẹ́ àdírẹ́sì mi ṣe fẹ́ dárúkọ.
DKY, kí ló sọ?
Ó ṣe ṣó lánàá nípa ti Ìdúmọ̀tà.
Kí ló sọ?
So bí directly, ó wá fi indirectly support, ó wá fi indirectly náà shade.
Ṣé
Ipe tẹ bá fẹ́ kí rí justice, pé kẹ́yìn post receipt, kó rí receipt. Ó ní pé ṣèbẹ́yìn tí wọ́n ṣàǹkó sí wọn, pé that means kí nìyẹn dùn ẹ̀yin gan lẹ́yìn ṣe ń wá justice nísìnyí.
Ó ya wèrè ni. Ṣé DKY jẹ́yàn?
Bí 4-5 hours show.
Ṣé orí DKY pé ni? Ó mọ̀ pé lórí burúkú nìyẹn. Ṣé èyí tó jẹ́ pé iye ò ń ṣèyàn, ta ni yálà ya ẹ̀ tí máa post evidence ojú títí ẹ̀ fojú ìyá ẹ̀ fọ́. For those of you watching me, how many times have I posted the first payment and the second payment? I posted it, even OPay confirmed it.
Yes,
Opay office confirmed it. Àbí?
Ẹ máa attach ẹ sáwọn fídíò.
Kò sí fídíò tí mi ò attach. Àárọ̀ lansing fídíò tí mo máa post, máa attach ẹ̀ sí.
Ó dẹ̀ ní.
It's Lagos State that should come out. If Lagos State hands are clean. Fún mi ní fídíò jẹ́ analyse ẹ̀ fún Lagos State.
Ó wà lọ́dọ̀.
Ó ní pé case Ìdúmọ̀tà dùn mí.
Yes, ó dẹ̀ sọ wọ́n.
DKY, jẹ́ kí n sọ fún ẹ, case Ìdúmọ̀tà ò dùn mí. Tó bá dùn mí, màá ti rù. Ṣé mo mọ Mohbad rí ni? Why tí mo ṣe wá justice fún Mohbad? Case Ìdúmọ̀tà ò dùn mí. Case ẹlòmíì tó máa kú sínú Ìdúmọ̀tà ló ń dùn mí lẹ̀. Case ẹ̀yin tẹ̀ sì máa kú lọ́wọ́ àwọn blackmailers ló ń dùn mí. Case tèmi ò dùn mí. Kò síjọ́ kan tí mi ò post the first payment. Tomorrow, lágbára Ọlọ́run, the first payment and the second payment, we pay that guy twice. Àárọ̀ la nísìn, I have, because there was one interview ní Arise. Wọ́n dìídì sọ fún governor Lagos State pé kí ló dé tó jẹ́ pé Lagos State wọ́n kó àwọn ọmọ ọ̀tá jọ láti lọ́ọ́ máa pa àwọn èèyàn, máa fi bà ayé àwọn èèyàn jẹ́. Wọ́n call governor Lagos State come and defend that. And now me, I'm one of the victims now tí hoodlums tí wọ́n build tó ti attack, because if that hoodlums that attack me in Idumota does not belong to APC, then why did they remove the case? Ta ni yálà ya DKY ìyá àtọ́ lé yẹn, ìyẹn lẹ́nu rúnrún yìí táyé òye yẹn.
Ó dẹ̀ sọ one vital point tó tẹ kẹ address. Ó ní ẹ gbogbo fídíò yẹn.
Ó ní ṣe bí mo rán Ṣàngó sí wọn, Ṣàngó tí mo wá rán sí wọn. Point of correction, DKY, mi ò rán Ṣàngó sáwọn ará Ìdúmọ̀tà. Mo lọ wá gold yẹn ni, mo fi nǹkan wá gold àtowó tó sọ pé ó sọnù. Kò dẹ́ ń ṣe Ìdúmọ̀tà nìkan lógún ti máa jà wọ́n. Ogun máa já gbogbo ẹ̀dá tó bá ti ní mo jalè, torí tó bá ní mo jalè, á jẹ́ pé o ní receipt lọ́wọ́ ni. Ogun máa jà ẹ́. Wàá dẹ̀ pọ̀ pọ̀lọpọ̀ nǹkan ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn. Wàá rí pé sábọ̀dù síìkì lẹ́yìn ìgbà yẹn ni Dọ̀kásì ṣorí burúkú. Dọ̀kásì lọ bẹ̀ náà, lọ há oúnjẹ fún wọn. Lẹ́yìn ìgbà yẹn ló pààyàn. Lọ wo Gistlover. Gistlover kọ́kọ́ lọ. Lẹ́yìn ìgbà yẹn ni Gistlover lọ náà for like a month, 2 months. Did you notice that? Mi ò rán Ṣàngó sí anybody. Mo fi nǹkan wá gold yẹn ni, gold ₦91,000. Mo fi nǹkan wá ni. Mo fi, mi ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀. Tó bá jí mi ní nǹkan, tí bá fi nǹkan wá nǹkan, tó máa ṣẹlẹ̀ sí ẹ nìyẹn. Mo ń ta gold dáadáa, àwọn èèyàn ti jí gold mọ́ mi lọ́wọ́ tí mo dẹ̀ fi nǹkan wá, tí mo dẹ̀ rí. Tó bá ní mo jalè, máa fi nǹkan wá nǹkan tó ní mo jí yẹn, pé kí nǹkan yẹn bá mi wá. So kí ló lórí burúkú ẹ̀ tún sọ?
Ó dẹ̀ sọ one vital point.
Kí ló sọ?
Kẹ́ clear lẹ́ẹ̀kan náà. Ó ní gbogbo fídíò tán post nígbà yẹn, gbogbo ètò òun ní pátápátá, wípé kò sí anywhere tán ti sọ̀rọ̀ gold, pé ẹ̀yin lẹ́yìn frame gold up.
Ẹ orí ẹ̀ burú ni, orí ẹ̀ burú ni, orí ẹ̀ burú ni. For those of you watching me, anytime I posted the Idumota video, ẹ jọ, ṣé ọ̀rọ̀ gold kan ló kọ́kọ́ máa ń sọ? For those of you, let me replay it. Má bọ̀.
Then caption tí Gistlover kọ́kọ́ post náà.
Ẹ kí ni Gistlover sọ? Ṣe bí fídíò yẹn rè? Orí DKY burú ni, olórí burúkú. Ó fẹ́ dá ìbá tìmí kúrò lọ́dọ̀ àwọn TVC. Ṣòye TVC kẹ̀dẹ̀, èmi àtàwọn yẹn jọ lẹ̀ pọ̀ ni. Ó ní mi ṣe máa bá wọn ta, mi ní wọn ta direct. Ó ti yẹ. This is the video. Ẹ yẹ èèyàn, ẹ wá wò. Ṣòlò olórí burúkú nìyẹn. Èèyàn mélòó ló ń wò? Ìyẹn máa ponú ní ti èrò pọ́rọ̀ èèyàn gidi ló fẹ́ sọ̀rọ̀ ọ̀pọ̀ èèyàn ìyẹn yìí tó pé gbogbo ara ẹ ti bàjẹ́ yẹn, ẹni tí ò lọ́pọlọ. Ṣé bí case yẹn rèé? Ń rèé, ń bọ̀, ń rèé. This is the case. Ń bọ̀.
To me and my family.
Ń bọ̀. Ẹ gbọ́, ẹ̀yin ò gbọ́ góòlù sí ó ti ń ṣe tipẹ́. Ẹjọ́, ẹ bá mi gbọ́ díẹ̀ sí. Ṣé DKY yìí jẹ́ èèyàn ni? Ẹ máa gbọ́. Ṣé DKY gbọ́n ni? Ohun pàwọn èèyàn máa fi ṣẹ̀sín ni. Ó wá display madness ẹ̀ nìyẹn. Ìyẹn máa ti lọ, olórí burúkú Èsì nìyẹn. Ẹ̀yin èèyàn, for those of you watching me, kí ni Gistlover sọ fún wa jàre? Mo ti yọ charger, wàhálà mi lè fi charger sí látàárọ̀. Ẹ jọ, kí ni Gistlover ní mo jí ní Ìdúmọ̀tà? Orí burúkú ṣe ni táwọn ará Ìdúmọ̀tà bá claim gold, nǹkan tí mo lọ fi wá gold ò ní dọ́dọ̀ wọn. Lórí burúkú bá nìyẹn. Jẹ́ kí n wo eléyìí náà tó sọ yẹn. Àbí mo kúrò ní, ẹ̀yin ọmọ Ọlọ́run?
Ní Sanwó-Olú tẹ̀ ń pè pé kò tí ì rí justice fún Mohbad.
Ẹ̀hún náà la ṣe ń sọ. Báwo nìyẹn ṣe kàn án kóun kó sì sọ̀hún? Ṣóun jára Nàìjíríà ni àbóun wá Nàìjíríà? DKY ò kí wá Nàìjíríà náà. Àbí ẹni tó bá wá sẹ́kọ̀ọ́, irú àwọn Sunday, irú àwọn bọ̀dá Sunday òmíọ̀ ló wá sẹ́kọ̀ọ́. Ṣó ti yé? Ṣé DKY tí ò dé kò rí tí ò wá Nàìjíríà? Wọn kò sì sọ̀hún. Èyí ológo ẹni mo gbọ́ wo bá gòdì. Àbí ẹ̀yin èèyàn mi, kí lọ́ láwọn wá nídùú? Kí ni Gistlover sọ fún wa pé mo jí? Kí làwọn ará Ìdúmọ̀tà sọ pé mo jí? Ẹ kí làwọn ará Ìdúmọ̀tà ní mo jí? Fún mi ní ìtò fún mi lẹ́ẹ̀kan yẹn. Olódùn mi, ọ̀rọ̀ gold Ìdúmọ̀tà ₦91,000. Nǹkan tí ò yé yín lélẹ̀. Let me give you this secret. Bó bá ṣe máa ga tó láyé lógún ṣe máa pọ̀ tó. Ìdúmọ̀tà case kò dùn mí, kò dùn mí. Àwọn ẹlòmíì tó máa kó sí ló dùn mí. Ńgbà tí mò ń pariwo Mohbad wà láyé, tí Mohbad bá speak up, kò ní kú. The same thing ló ṣẹlẹ̀ yìí. Tí case Ìdúmọ̀tà bá dùn mí, màá lọ rọ, màá rọ báyìí, màá ti change, màá ti worn out, màá ti ugly. Lẹ́yìn tán ni mo ok. Ìwọ náà wo compound mi tí mo fi hàn sí. Ṣe Ìdúmọ̀tà dùn mí nìyẹn? Ṣé bó rí compound mi? Ṣé bó rí?